Ó mọ ibi.
Wọ́n ẹ̀dá tí nǹkan kan bá ń ṣe òní bọ́ sínú ọkọ̀ láti yàn yín kó derí kọ̀ lọ́rin.
Mo wá lọ.
Bàbá wa lọ.
Ìgbà mo dọ̀hùn láàárọ̀, àwọn àfáà tá jíjọ lọ, gbogbo wọn wọ́n wà pẹ̀lú mi.
Nígbà tí bàbá débẹ̀ ní àárọ̀, gbogbo àwọn àlùfáà wa tí wọ́n tẹ̀lé wọn lọ, wọ́n ń bẹ pẹ̀lú bàbá ń bẹ̀.
Kò sẹ́ni tó lè sọ pé òun rápẹẹrẹ àárẹ̀.
Kò sẹ́ni tó lè sọ pé òun rápẹrẹ àárẹ̀ lára bàbá ń jọ náà.
Mo wá débẹ̀.
Bàbá wa débẹ̀.
Àmúra gbogbo wa la bá wọ mọ́tò. Nígbà wọ mọ́tò, a débi ìyàwó.
Nígbà tí a wọ mọ́tò ńjọ́ náà, a débi ìyàwó tó jẹ́ bí òde tá a torí ẹ̀ lọ.
Ẹni tí mò ń wí yìí,
Ẹni tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí,
ó ti ṣáájú mi débẹ̀.
Ó ti ṣáájú wa débẹ̀.
Ó jókòó níbi tí bí ká sọ pé ààyè tó ti mú ọwọ́ ọ̀tún mi báyìí.
Ó ti jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá ní ọwọ́ ọ̀tún nígbà tí bàbá gan tí wọ́n pè ń bẹ́ ò tí ì dé, òun ti máyè kalẹ̀ lọ́wọ́ ọ̀tún wọn.
Ó wá ṣe bí ìgbà tó ń wẹ́lkọ́mù mi nígbà tí mo dé.
Lẹ́ni tó ń ṣe bí ìgbà tí ń wẹ́lkọ̀mù bàbá nígbà tí bàbá débẹ̀.
Bàbá Ọládìméjì Ìgbàjà.
Bàbá wa Ọládìméjì Gbàjà.
Tán ní Al-Hikma.
Tí wọ́n ní Jami'atul Hikma.
Àwọn jókòó bí bàbá wa Sheikh Raji ti jókòó yìí.
Wọ́n jòkó bí bàbá wa Sheikh Raji Suleiman ti jòkó lẹ̀ yìí.
Wọ́n wá, èmi ni mo fẹ́ ṣe wáàsí.
Bàbá Lágége ni wọ́n sì fẹ́ ṣe wáàsí.
Mi báyìí kó ti ju nǹkan sí mi lápò.
Bá a ti jòkó lẹ̀ yọ sí bàbá lápò jọ náà.
Èyí tó jù sí mi lápò, èmi ò mọ̀.
N tó jù sí bàbá lápò, àkókò tó jù sí bàbá ò mọ̀.
Mi sì sọ pé kó ju nǹkan sí mi lápò.
A sì jọ sọ kìí ṣàjọmọ́ wa pé ojú báyìí sí mi lápò, ṣé mo lè ju báyìí sí yín lápò, jù sí mi lápò, a lásọ tirẹ̀.
Àmọ́ gẹ́gẹ́ bí ẹni pé agbádá ni mo wọ̀.
Àmọ́ gẹ́gẹ́ bí wípé agbádá ni bàbá wọ̀.
Ìfura yẹn o kò mú.
Ìmọ̀ kó agbára mára, ìmọ̀ paramánì, ìfúra yẹn ò fẹ́ sí ń bẹ̀ gẹ́, àti pé tó ju nǹkan sí yàn lápò yìí ńgbà tí ẹ ṣe kèfèrí, àfọkànsí pé irú bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀. Nígbà tí bàbá ó dìde tó kan kí wọ́n ṣe wá síjọ́ náà.
Mo ti dìde.
Bàbá ti dìde.
Àwọn rọ̀yísù nìkọ́bà.
Àwọn bàbá wa Rọ̀yísù Nìkọ́ọ̀bà.
Wọ́n wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ̀ ńjọ́ náà.
Àwọn ẹlòmíì náà wà ń bẹ̀.
Àwọn ẹlòmíì wà ń bẹ̀ nínú àwọn àgbààgbà. Àwọn ènìyàn lọ́wọ́ kí wọ́n tó wọnú ọ̀rọ̀.
Ọ̀rọ̀ mi ò kàn balance wọn ni.
Lójijì ni. À ń gbìyànjú ká tó ọ̀rọ̀ yẹn ò tó mọ́.
Ni àwọn àfáà Súlè.
Bàbá wa ní Mọ̀lá.
حفظه الله. آمين.
Àti wọ́n ṣá ń
Bàbá níjọ́ náà, nígbà tí wọ́n rí pé ọ̀rọ̀ yóò tó bá àfàgbà tí mo sọ̀rọ̀ kọ́ yìí.
Wọ́n gba máìkì yẹn.
Wọ́n gba máìkì yẹn.
Mo jókòó.
Bàbá jókòó padà.
Mi ò slump o.
Bàbá ò slum, wọn ò ṣubú lulẹ̀, wọn ò dìgbò lulẹ̀ ńbẹ̀.
Alhamdulillah.
So wọ́n gba máìkì, mo ní kán máa so igi yẹn lọ.
Wọ́n gba máìkì, wá sí ò lè ṣẹlẹ̀ mọ́nú ni bàbá yànda pé ẹ máa so igi lọ. Èyí tó ṣẹlẹ̀ yìí náà odidi wá sí kan ni ibi abágbé èso rẹ sí.
Wọ́n fi so igi yẹn tán.
Tí wọ́n fi so igi tán ní.
Fẹ́ ṣe.
Tí wọ́n fi ṣe gbogbo ẹ̀ tán.
Àwọn náà sáré ṣe pápá.
Wọ́n ṣe gbogbo ẹ̀ kánmọ́kánmọ́ kóbókóbó jọ náà. Bàbá Lágége ń bẹ lérí ìjòkó lẹ̀ o.
Bàbá Ọládìméjì Gbàjà.
Bàbá Ọládìméjì Gbàjà.
Wọ́n ń wò mí.
Wọ́n ń wo bàbá jọ náà.
Àwọn náà wọ́n ń ké, wọ́n ń
Wọ́n bá sáré lè gbé mọ́tò wa.
Wọ́n ṣe gbé mọ́tò dé, wọ́n ní kí n wọlé, kí n wọ mọ́tò.
Wọ́n ti gbé mọ́tò dé, wọ́n ní kí bàbá wọlé sínú mọ́tò náà.
Mo wọ mọ́tò yẹn.
Bàbá wọ̀ ọ́ níjọ́ náà.
Ẹ̀yìn Àbú PA.
Àfáwa Alustaz Abubakar. Bàbá kan wà nù mọ́tò, wọ́n kàn ń wò bí gbàtẹ́yàn wéré Yorùbá ni pé bó ní ti ṣẹlẹ̀ báyìí Ọlọ́run. Kò yẹ nìkan kan máa fọ Ọlọ́run tó ní bàbá nìkan.
So wọ́n á ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n gbé mi wúrúwúrú, wọ́n kọ́kọ́ gbé mi. Wọ́n tún gbé mi, ó di general.
Ó di general.
Mo kàn á bẹ̀, mò ń wò wọ́n.
Bàbá wa ń bẹ̀, wọ́n ń wò wọ́n.
Mi ò lose conscious mi.
Bàbá ò lose conscience níjọ́ náà.
Consciousness.
Consciousness, bàbá ò lose ẹ̀ níjọ́ náà. Gbogbo bí wọ́n ti kọ́ tí wọ́n bọ̀ yìí.
Làákàyè mi kàn sì pé síbẹ̀.
Làákàyè yẹn pé síbẹ̀.
Alhamdulillah.
Alhamdulillah.
Téèyàn máa fi mọ ìyàtọ̀ tó wà láàrin stroke àti máa
Stroke, tẹ́ni tí nǹkan náà sì kọlù ń bẹ lérí ìdúró, èyí ó dìgbò lulẹ̀ ní torí gbogbo iṣẹ́ ti daṣẹ́ lẹ̀ yányán nù ni.
Tó bá jẹ́ stroke,
Tó bá jẹ́ stroke ni
mi ò lè mọ nǹkan tó ń lọ.
Èyí ò ní mọ nǹkan tí ń lọ rárá téèyàn ó fi mọ̀gbà tí wọ́n ń bọ́ṣọ, tí wọ́n ń bọ́ bàtà, tí wọ́n gbé mọ́tò dé tí wọ́n wọnú rẹ̀.
Dé general.
Àwọn agbé bàbá dé general níjọ́ náà.
Níjọ́ tá à ń wí yìí, àwọn dókítà yẹn wúú kálukú wọ́n ṣàdá abẹ́rẹ́ bò mí.
Wọ́n da abẹ́rẹ́ bo bàbá, àwọn dókítà ń lọ wọ́n ń bọ̀.
Ibẹ̀ ló ti wá dìde ẹni tá à ń wí yìí.
Ibẹ̀ ni ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Ó tẹ̀lé ọkọ̀ tá à ń bá lọ yẹn.
Ó tẹ̀lé mọ́tò tó gbé bàbá wa, òun náà. Ẹ jẹ́ ká farabalẹ̀.
General ńjọ́ náà.
Gbogbo àwọn àfáà, gbogbo kálukú wọ́n tẹ̀lé mi dé general bẹ́ẹ̀ jọ
Gbogbo àwọn àlùfáà, gbogbo kálukú wọ́n tẹ̀lé bàbá dé General Hospital níjọ́ náà.
Ìgbà táwọn dókítà yẹn tán wá tán ṣe kinní, tán fún mi lábẹ́rẹ́, tán ṣe gbogbo ẹ̀, lẹ́ni yìí bá dìde, ló bá lọ bá Àbú apá tíra.
Ńgbà tí wọ́n fún bàbá lábẹ́rẹ́ ní ẹ̀ ń tà ń sọ̀rọ̀ rẹ̀ yìí bá dìde, ló bá lọ bá àfáwọn apá tíra.
Ìyẹn Ló bá ní òun ju nǹkan sí mi lápò.
PA. Wọ́n bá ní kí wọ́n dákun. Ẹ farabalẹ̀, ẹni yìí lè bá wọn pé kán dákun, òun ju nǹkan kan sí bàbá lápò.
Ẹni sùúrù. Kí àkọ́ bá òun mú nǹkan tó ń jù sí mi lápò.
Kí PA kí wọ́n dákun, kí wọ́n bá wọn mú nǹkan náà, kíní náà lòún wá gbà. Àmọ́ bóyá rò pé ó ti parí iṣẹ́ tá a fẹ́ kó ṣe ni, ẹ bá wa mú wá, a fẹ́ gbà padà.
Nígbà tó wá Àbú ó wà láyé.
Afáwọn apá tíra PA wọ́n ń bẹ láyé, a sì sọ̀rọ̀ inú kọ̀rọ̀ yàrá ibi tí gbogbo ayé ó ti máa wò ó ni.
Àwọn Ustaz Suleiman wọ́n wà ń bẹ̀.
Àwọn bàbá wa ní Mọ̀lá.
Tó bá pò mi ló bá bá àdó méjì.
Níbẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ kí a farabalẹ̀.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹ jẹ́ á fara.
Ẹ dákun, ẹ jẹ́ kí a farabalẹ̀ torí tọlọ́hun. Gbogbo tí wọn náà ń gbọ́ lórí Facebook látijọ́ tó pẹ́.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹni tó ní kí sọ ni wọ́n sọ kí sọ fúnra ara wọn yìí.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Farabalẹ̀ kó gbọ́rọ̀ náà dáadáa bisanadin muttasil.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ń tá a mọ̀ tó sì gbajúmọ̀ láàrin èèyàn pé béèyàn bá ju nǹkan síyàn lápò, àáfàá ló ju nǹkan síyàn lápò, àmọ́ fẹ̀mí sí kó jẹ́ Kùránì àbí kó jẹ́ dàlẹ́ ìlú. Àmọ́ tọ̀ ní tá a bá ń bẹ̀, àbá Kùránì ń bẹ̀, àbá dàlẹ́ ìlú ń bẹ̀, ń tá a máa bá lọ́dọ̀ babaláwo la bá nú àpò ńjọ́ náà.
Ó wá, ẹ dákun, ẹ dó torí Ọlọ́run.
Ẹ farabalẹ̀.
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 Ó wá àwọn pẹ̀lú àfáà Súlè àti kíní wọn á ní pé ókè kan yọ fún un.
Àwọn Ustaz Suleiman wọ́n wá ní kí wọ́n yọ fún níjọ́ náà. Ni
Òun sì gbọ́dọ̀
ó sì gbọ́dọ̀ pa nǹkan lé lérí bó ti ṣẹlẹ̀ yìí, pé ńgbà tóun náà dolóyè làwọn àgbàlagbà rí i pé o nídìí sọ́rí, o sì nídìí ṣọ́ra tó ráàrin ọ̀tá lọ wà yìí, ni wọ́n fi wá ṣe nǹkan náà fóun kó wọn mọ̀ fi ṣọ́ra. Tóun bá ti wá rí nǹkan ewu, tá a bá ti lo nǹkan yìí tán, àfi ká pa ẹran lé lérí báwọn bóun ti máa ṣe nù ni.
Wọ́n wá mú fún un.
Náà fi wá mú kinní náà fún gẹ́gẹ́ bí àlàyé tó ṣe kalẹ̀ fún wa.
Ó wá lọ.
Ó wá lọ.
Òun náà rí i pé bóyá consciousness mi yẹn, consciousness yẹn wà.
Òun náà rí i pé ìjẹ́ yẹn sì wà, kò sí nǹkan kan tó sọpọlọ, àlàáfíà yẹn ń bẹ nú ara. Ó mọ̀ pé bàbá sì mọ ohun tó ń ṣẹlẹ̀ ńgbà náà.
Ó kàn wọ́n pé mi ò lè sọ̀rọ̀ mọ́.
Ó mọ̀ pé bàbá ò lè sọ̀rọ̀ mọ́ ńgbà náà, àmọ́ nǹkan kan ò ṣe ọpọlọ yẹn.
Ó wá gbà á, ó lọ.
Ó wá gba kinní náà, àdó méjèèjì, ó kó àdó náà lọ.
Ó wá padà wá.
Ó wá padà wá lẹ́yìn tó kó àdó náà lọ. Wá.
Ó wá sọ wípé wà
Ẹ farabalẹ̀.
Àwọn là ń dààmú pa fẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí àti ń gbọ́ lẹ́nu ẹni tó lọ́rọ̀, àwọn tọ́rọ̀ sì ṣojú wọn bẹ́ẹ̀ ń jòkólẹ̀ yìí. Lẹ́yìn tó kó àdó méjèèjì lọ, àmọ́ tí wọ́n lọ ṣe sí tó sọ fún wa nípa àwọn fẹ́ lè pẹran lé lérí. Ó wá kó ìkódẹ méjì dé, ó wá ní ìkódẹ méjì yìí o, ẹni táwọn bá kó tíra àdó yìí kúrò lápò.
Ìyẹn ni ọmọ mi sì wà nítòsí.
Ọmọ bàbá sì ń bẹ nítòsí ńjọ́ náà.
Òun náà bóyá ó wà ń bí nìsín.
Àwọn náà ń bẹ nítòsí wa ní àyín níjọ́ náà. Wọ́n ń bẹ nítòsí wa, bá ń bẹ nínú ilé yìí pẹ̀lú wa, ń bẹ nínú mọ́sálásí pẹ̀lú wa báyìí báyìí.
Àwọn ni àwọn méjèèjì, Àfáà Suleiman àti Abu.
Al-Ustaz Suleiman àti Ustaz wa Abubakar.
Òun ni wọ́n wá bi léèrè pé ń gbọ́ kíní yìí, ṣé wọ́n lè fi sa bàbá lórí ní ẹni àrárárárá.
Wọ́n wá bí ọmọ bàbá léèrè wípé kíní yìí, ǹjẹ́ wọ́n lè fi sa bàbá lórí kálàáfíà ó lè dé, kí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kọ́lọ́ ó lè ka, gẹ́gẹ́ bí ọmọ tó mọ bàbá rẹ̀ tí kìí sì sọmọ àlè. Ó ní rárá, kíní yìí ọ̀jọ́ mọ́lànà bàbá tèmi, àlùfáà ni wà lólè wa.
Ẹ wò ẹ, àsìkò ń lọ.
Àsìkò ń lọ bẹ́ẹ̀ tí wọ́n ń ṣàròyé yìí, ẹ̀ ní jẹ́ bọ̀rọ̀ yìí débi tó yẹ ká bá dé lónìí.
Bá a ṣe ń wò yẹn. Mi ò sì fẹ́ lò ju wákàtí kan lọ.
A sì fẹ́ lò ju wákàtí kan lọ, gbogbo ohun tó sì jẹ́ pọ́ìntì ń bẹ̀ afẹ́yẹ̀ nàna rẹ̀ kó lójútùú kí kálukú ó lẹ́rìí ọ̀rọ̀ lọ́wọ́ látòní lọ.
Wọ́n wá bí ó ṣe fi sàmí lórí nìyẹn.
Bí wọ́n ti ní a ò gbà kó o fi padà.
Ọwọ́ á kó kúrò ń bẹ̀.
Ọwọ́ kó kó ń bẹ̀ tán.
Tí wọ́n wà pẹ̀lú wa ń bẹ̀.
Ọwọ́ kó ń bẹ̀ tán.
Àwọn àfáàyàn ò lè jókòó nínú pẹ̀lú mi nínú wọ́ọ̀dì, wọn lè wọlé yẹn.
Àwọn àfáà wọn ò lè wọlé pẹ̀lú bàbá nu wọ́ọ̀dù ńjọ́ náà, ìta làwọn dúró sí. Nígbà tó wá kúrò nínú wọ́ọ̀dù, ó jáde sí wọn, ó wá pàdé àwọn àlùfáà náà níbẹ̀.
Ọ wá ní iṣẹ́ mọ̀ pé òun tí è ṣe mi.
Ìwọ̀n.
So wọ́n á ṣe bẹ́ẹ̀ yẹn.
Ó wí bẹ́ẹ̀.
Làwọn yẹn wá wí pé, ah, ṣé ìwọ jẹ́ dókítà ni?
Làwọn yẹn wá ń bi léèrè pé ṣé ìwọ jẹ́ dókítọ̀ ni? Rìsáàsì kí ló ṣe? Tẹ́sì kí ló ṣe? Nítorí ká gbọ́ lẹ́nu dókítọ̀, ó ṣe jẹ́nu rẹ̀ láti gbọ́. Kí ló mọ̀ sí tó ń sọ pé nìkan ti paralyze?
Wọ́n ṣàfà á. Inú àwọn tó sọ̀rọ̀ fún
Nínú àwọn tó sọ̀rọ̀ fún jọ́ náà.
Tí wọ́n ṣe kí.
Dr. Ọláòtí.
Àfá Harun Rashid.
Àfáwà Harun Rashid, Alustaz Abubakar tí wọ́n nílé kéwà Harun Rashid, wọ́n bẹ̀ẹ̀bẹ̀ níjọ́ náà.
Hafizahullah. Amin.
Hájì Yusufu Amúra.
Àwọn Aláàjì wa Yusuf Amúra. Lẹ́yìn ọ̀rọ̀ nìmọ́.
Ìyẹn Gọ́vnà Abdulrahman, gọ́vnà Kwara.
Gọ́vnà wa ní Kwara State, Gọ́vnà Abdulrahman Abdulrazak.
Òun ló wá sanwó plane.
Àwọn ni wọ́n wá sanwó pléènì níjọ́ náà.
Àwọn jọ Ìmáàmù Fúlàní nìkan fura sí o.
Ó ti sọ lójú àwọn wọ̀nyí náà pé bàbá wa ìmáàmù Fúlàní ni kí wọ́n fura sí. Ìdí tá a fi ní bàbá wa ìmáàmù Fúlàní gan là ń gbèjà, la sì fẹ́ fọ̀ mọ́ pé wọ́n èé ṣẹ̀dá.